Bọ̀ sí iléeṣẹ́ wa, mo kí yín o, ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, pé etí tẹ́ fi ń gbọ́ wa kò ní di bákan náà, ojú tẹ́ fi ń wá náà kò tún ní fọ́. Àwa láwọn máa wá, ẹ̀yin náà láwọn máa bá o. Tó o ti ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí, gbogbo ọmọ Yorùbá, ẹ jáde kẹ́ ẹ wá gbọ́ bó ṣe ń lọ. Ǹjẹ́ ẹ mọ̀ wípé Ọlọ́run ti ń ṣèdájọ́ gbogbo àwọn agbésùmọ̀mí, àwọn afẹ̀míṣòfò ẹ̀dá yìí? Kódà Ọlọ́run ti ń ṣe ìdájọ́ wọn ju bí àwa gan ṣe lérò lọ. Àwọn agbésùmọ̀mí ni o, Ọlọ́run ti jẹ́ kó kó tiwọn. Ẹ mọ̀ pé a máa sọ pé wàá kó ní tiẹ̀, wàá kó ní tiẹ̀. Àwọn agbésùmọ̀mí ti kó tiwọn, wọ́n ti rí ìdájọ́ ikú, wọ́n ti rí ìdájọ́ ikú o pẹ̀lú ẹ̀wọ̀n gbére. Kódà olórí ọ̀dọ́ ìyẹn o, olórí ọ̀dọ́ Yorùbá Nation, ó tún ṣe ìkìlọ̀ fún Shettima ni o pé bàbá Shettima, ẹ tọwọ́ ọmọ yín báṣọ. Àwọn agbésùmọ̀mí tí wọ́n wọ bíi 200 igba, wọ́n mà ti larí mọ́ o. Kódà wọ́n ṣe ìdájọ́ wọn. Ilé ẹjọ́ gíga ló ṣèdájọ́ wọn o pé wọ́n jẹ̀bi ẹ̀sùn tí wọ́n fi kàn wọ́n. Bẹ́ẹ̀ ni o, wọ́n ti kódà orí kọ̀ọ̀kan wọn, ẹyọ kọ̀ọ̀kan wọn ni wọ́n gba ìdájọ́ wọn ní ilé ẹjọ́. Ẹyọ kọ̀ọ̀kan wọn bẹ́ẹ̀ ni ìjọba mú fún. Kódà ẹ̀wọ̀n gbére gan tún support ẹ̀. Wọn ò fún wọn lẹ́wọ̀n lọ kábọ̀ o, ẹ̀wọ̀n gbére ni, ẹ̀wọ̀n lọ́bẹ̀ má wàá mọ́ láyé. Wọ́n lé ní igba tí àwọn ìjọba sentence to life imprisonment. Ha! Tó bá jẹ́ pé bẹ́ẹ̀ lóòótọ́ o, tẹ́ ẹ̀ ń ṣe bẹ́ẹ̀, tẹ́ ẹ̀ mú wọn, ẹ máa rí i pé wọ́n máa dẹ́kun ìwà ìbàjẹ́. Ẹ wo, Yorùbá Nation la fẹ́. Olórí ọ̀dọ́ fún gbogbo Yorùbá Nation ni o. Ó ti sọ̀rọ̀, olórí ọ̀dọ́ fún gbogbo Yorùbá Nation, ìyẹn Ọ̀gbẹ́ni Ayọ̀délé Ológunlolúwa. Ó ti àtòun àti Òmeyọ̀, bẹ́ẹ̀ ni Òmeyọ̀, ìyẹn Mr. Ọmọtọ́ṣọ́. Wọ́n ẹ mọ̀ pé wọ́n mú ìkìlọ̀ gidi fún Shettima, Karim Shettima. Ṣé mọ̀ pé tẹ́lẹ̀tẹ́lẹ̀ bàbá wo Olóyè Sunday Igboho ṣá ni ó kọ́kọ́ mú ìkìlọ̀ fún. Lọ́wọ́ yìí, àwọn olórí ọ̀dọ́ ilẹ̀ Yorùbá méjèèjì, ìyẹn àwọn ọ̀gbẹ́ Òmeyọ̀ pẹ̀lú igbákejì wọn, wọ́n ti jọ mú ìkìlọ̀ again fún Shettima lórí ọ̀rọ̀ tí Shettima sọ lé ọ̀rọ̀ Kẹ́mi Badenoch. Bẹ́ẹ̀ ni olórí ọ̀rọ̀ tí ọ̀rọ̀ Kẹ́mi Badenoch ni o. Ṣe mọ̀ pé olóyè ti jẹ́ kó yé Shettima pé ní tó bá ti lè papọ̀ mọ́ Yorùbá sẹ̀ tàbí tó papọ̀ mọ́ ọ̀rọ̀ Kẹ́mi Badenoch, mo fẹ́ kó bọ́lẹ̀ bẹ́ẹ̀. Ṣe rí kẹ́ ẹ lè mọ̀ wípé sẹ́ àní lọ́wọ́ yìí àṣeré ní tó bá ti papọ̀ mọ́ Yorùbá Nation àfi sí é mọ́ o, àti bínú tán, nítorí ọ̀rọ̀ àwọn aráabí yìí ó ti kúrò lọ́rọ̀ téèyàn kọ́ lè wò bẹ́ẹ̀. A ní láti mójútó o, nítorí tá a bá fàyè gbà wọ́n, wọ́n á ṣe bí ẹranko wọn. Lọ́wọ́ ìyá wa kò gbà kó ṣe bí ẹranko mọ́. Ẹ wo, níbi ọdún tún kò láàyè, àwọn kan tún padà tún wọn àṣé wọn tún ní lọ́dún parí. Ọlọ́run Elédùmarè jẹ́ ká rọ́dún parí o, àtẹ̀yìn àti àtẹ̀mí o, àtẹ̀yìn àtolólùfẹ́ wa. Nítorí ní ìlú ìpínlẹ̀ Ondo ni o, ìṣẹ̀lẹ̀ ńlá kan ṣẹlẹ̀. Ó ga o, olólùfẹ́ méjì ni o, tọkọtaya ni wọ́n wá ṣe practical iná, wọ́n wo bó ṣe dùn sí. Ọkọ dáná sun ìyàwó. Ìgbà tọkọ sì dáná sí ìyàwó tán, ọkọ dáná sí ìyàwó, ìyàwó ò kú o, ṣùgbọ́n ọkọ kú. Ìyàwó ti wà ní hospital. Ṣé ẹ dẹ̀ rí àwọn agbésùnmọ̀mí? Ẹ̀sùn wọn ni wípé ẹ̀sùn iṣẹ́ bí wọn yẹn náà ni wọ́n jèrè ẹ̀. Ìyẹn lórí ẹ̀sùn ìgbésùnmọ̀mí òṣì tí wọ́n ń ṣe, ẹ̀sùn bandit wọn tí wọ́n ń ṣe, ẹ̀sùn ìgbésùnmọ̀mí wọn tí wọ́n ń ṣe. Ẹ wá mọ nǹkan tó ṣe fún wọn. According to ẹ̀ṣẹ̀ bó ṣe kí tó ni wọ́n ṣe ṣèdájọ́ wọn. Ìmíì ó gba 20 ọdún, ìmíì gba 50 ọdún, ṣùgbọ́n ẹlẹ́wọ̀n gbére bí okùn ṣòkòtò òun ló pọ̀ jù nínú wọn. Bọ́lọ́run ó ṣe máa mú gbogbo ẹ̀yin agbésùnmọ̀mí lórí ilẹ̀ wa nìyẹn. Gbogbo ẹ̀yin tí ẹ ò fẹ́ jẹ́ kílẹ̀ wa ní ìsinmi, bí òòṣà òkè bó ṣe máa fi hábì kankan náà nìyẹn, torí ibi tẹ́ ẹ tọ́ sí nìyẹn. Ẹ wo ìyá mi, bàbá mi, Yorùbá Nation la fẹ́.
Òmìnira ilẹ̀ Yorùbá òun ló jẹ wá lógún. Ẹ jẹ́ ká ka àtẹ̀jíṣẹ́ àwọn èèyàn, ẹ jẹ́ á gbọ́ ohun tí àwọn èèyàn sọ. Bẹ́ẹ̀ ni o, Yorùbá Nation ló lè ṣe é. Òmìnira ilẹ̀ Yorùbá òun ló jẹ wá lógún o. Yorùbá Nation, no going back. Yorùbá Nation, no going back. A dúpẹ́ púpọ̀ lọ́wọ́ ìyá wa Kẹ́mi Badenoch nítorí tó fi tú àṣírí àwọn irọ́ tí ìjọba fi ń jagun against terror. Bẹ́ẹ̀ ni o, kò dẹ̀ sí, no matter the criticisms of people about her word and that of Olóyè Sunday Igboho Òòṣà, irọ́ tó ti tú fún gbogbo ayé yìí, tí ìyá wa Kẹ́mi Badenoch tú fún gbogbo ayé yìí, ó ti fi jẹ́ ká mọ irú àwọn èèyàn tí ìjọba Nàìjíríà jẹ́. Yorùbá Nation la fẹ́ o. Bẹ́ẹ̀ ni, òmìnira ilẹ̀ Yorùbá òun ló jẹ wá lógún. Bẹ́ẹ̀ ni, Yorùbá Nation ló lè ṣe. No retreat, no surrender, no going back. Ọmọ wa ní o, Kẹ́mi Badenoch, Ọlọ́run ó máa wà pẹ̀lú rẹ o. Ayérayé yóò túbọ̀ máa tì ọ́ lẹ́yìn àti wípé kò ní tì ọ́ lójú. Shettima, kọjú sí iṣẹ́ tí wọ́n fi rán ẹ o, torí a mọ̀ pé pápẹ́ ló jẹ́ fún wọn lórílẹ̀‐èdè yìí, nítorí wípé èyí táwọn Fúlàní fi gbé ẹ wá, a mọ̀ pé ó ní mission wọn. Ṣùgbọ́n tó o bá fẹ́ sórí ibú, kọjú sí iṣẹ́ tí wọ́n fi rán ẹ o, kó o kọjú sí, kó o yọ ẹnu rẹ kúrò lórí ọ̀rọ̀ Kẹ́mi Badenoch. Ọmọ Yorùbá ni o, ọmọ Yorùbá pọ́nlé ni. Yorùbá Nation la fẹ́. Òmìnira ilẹ̀ Yorùbá òun ló jẹ wá lógún. Bẹ́ẹ̀ ni o, Yorùbá Nation ló lè ṣe o. Àwọn tí ìjọba sọ pé àwọn arrest, fídíò wọn dà, kọjá ká rí dáadáa ká lè mọ̀ pé yes, wọ́n ti ṣiṣẹ́. Bẹ́ẹ̀ ni, ẹ̀wọ̀n gbére báwo, kí wọ́n yẹgi fún gbogbo wọn nìkan ló máa da. Ìjọba yóò tún padà tú wọn sílẹ̀. Ìgbà yẹn ló máa ìmọ̀ràn ìjọba wọ́n máa bá mórí rọ́ọ̀ṣì lọ́ máa ní ẹ wọ́n ti ronú pìwàdà, wọ́n ti ṣe kinní kan. Ara ta fi ń sọ pé orílẹ̀-èdè Yorùbá Nation la fẹ́ nìyẹn. Ara ta fi ń sọ pé Yorùbá Nation ló lè ṣe nìyẹn. Ẹ fún wa lórílẹ̀-èdè wa, ẹ jẹ́ kó ní kálukú lọ lọ́tọ̀ọ̀tọ̀. Ṣé ẹ rí, ó le láti gba ọ̀rọ̀ àwọn aráabí gbọ́ lẹ́nujọ́ mẹ́ta yìí nítorí irọ́ ti pọ̀ ju òtítọ́ lọ. Yorùbá Nation la fẹ́. Òmìnira ilẹ̀ Yorùbá òun ló jẹ wá lógún. Ẹ bá wa share, ẹ like, ẹ subscribe, ẹ tẹ̀ ẹ́ sójú ẹ̀, ẹ jẹ́ yàwó èèyàn lọ́tùn lósì pé Yorùbá Nation nìkan ni ọ̀nà àbáyọ o. A ó máa bẹ ọ̀ bí ẹni bẹ́ ṣú àtẹlẹsẹ̀, á sì máa bẹ̀nà. Gbogbo ẹni bá láò ní dé, òun láò ní dé bá la fi ń sọ pé ó dàbọ̀.